Ilé ń gbà mí.
Ọ̀ya.
Mo kí àwọn bàbá mi nínú ilé, ìyá mi nínú ilé, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò, mo kí ọkùnrin, mo kí obìnrin. Mo wá kí gbogbo ọmọ ẹgbẹ́ Àjòròsùn Feminine Club tá a fi kalẹ̀ sílùú Ìbàdàn.
Ẹgbẹ́ ọmọ ẹgbẹ́ bíbí Àjòròsùn Feminist.
Kúlé o. Ọmọ ẹgbẹ́ Ìbàdàn pọ́nbélé òun ni wá.
Ẹni Feminist Club Tó jẹ́ obìnrin.
tó dẹ̀ jẹ́ obìnrin lásán. Nìkan ṣoṣo ló wà nínú ẹgbẹ́ yìí.
Tọ́ ẹ ṣeun o, ẹ káàbọ̀ sí ìkànnì JDN Radio 101.5.
Ẹ ṣé, olóòtú.
Inú wa dùn pé a pè yín, ẹ sì jẹ́ wa.
Ẹ ṣeun.
Feminine Club lóbìnrin.
Lóbìnrin, bẹ́ẹ̀.
Èyí ti jẹ́ tó jẹ́ pé obìnrin nìkan lẹ́kàn lẹ́yìn láàyò.
Bá a ṣe pè èlò ọ̀lẹ́ nìyẹn, èlò tá a pè lẹ̀, èlò obìnrin lásán. Ṣe mọ̀ pé àwọn ẹgbẹ́ míì wà tó jẹ́ wípé takọ tabo ni? Ṣùgbọ́n eléyìí, bá a ṣe pè èlò rẹ̀ láti bẹ̀rẹ̀, obìnrin lásán Bẹ́ẹ̀ ni.
ẹni nìkan. Mo máa ń gbọ́ ẹgbẹ́ kan náà tí wọ́n máa sọ pé ẹgbẹ́ Àjòròsùn.
Ọmọ Àjòròsùn.
Ọmọ Àjòròsùn. Ọ̀sọ́kùnrin ni àwọn?
Ọkùnrin ni wọ́n, pọ́nbélé làwọn Náà.
pọ́nbélé.
Bẹ́ẹ̀ ni. Àwọn ti wà tipẹ́.
Ó yé mi.
Àwa náà ṣẹ̀ṣẹ̀ dé ni.
Ó yé mi. Tó ẹja ta kásìtọ́ pápápá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe mọ̀ pé obìnrin ni yín, gẹ́gẹ́ bí ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn, tẹ́yìn náà sì kóra yín jọ pọ̀ pé kíkiní yìí kó lè bá kó má bàa bàjẹ́, kó sì lè bá a dùn ṣe.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Kí là á pè ní, kí ni èròǹgbà yín gan? Ẹjẹ́ àkọ́kọ́ mú láti bẹ̀rù tẹ́ ẹ fi wò ó pé ẹ jẹ́ káwa náà gẹ́gẹ́ bí ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn lóbìnrin, káwa náà dá dúró, káwa náà kóra wa jọ pọ̀. Lóòótọ́ la ti rí àwọn ọkùnrin táwọn náà ti dá dúró. Ṣé títa àwọn ọkùnrin lọ́ta yín dì kan ni tẹ́ ẹ fi wò pé ẹ já wo obìnrin náà, àkílọ́kùnrin lè ṣe tóbìnrin náà ò lè ṣe? Ẹ já mú láti bẹ̀ náà ká ti bẹ̀ ń wọlé.
Well, a lè sọ bẹ́ẹ̀ nídàkíní. Nídàkejì, a tún lè wá wò ó pé gẹ́gẹ́ bí obìnrin, a ní ipa tó pọ̀ láti kó ní àwùjọ. Bẹ́ẹ̀ ni.
Àṣebọ́yá inú ilé nìkan lẹ ti nípa ni.
Rárá o. Àkọ́kọ́ ni pé àṣà wa kò gbọdọ̀ parun. Láti gbé àṣà lárugẹ, ẹgbẹ́ yìí wà fún. Ẹgbẹ́ yìí wà fún láti empowerment, láti empower àwọn obìnrin bíi tiwa. Ṣe understand?
Ó yé mi, ó yé mi.
Nínú wọn lopó wà, nínú wọn làwọn obìnrin tó dá dúró wà, nínú wọn lọmọdé wà. Láti kó wọn jọ, ipa táwa náà bá ní tá a lè kó ní orí wọn láti ṣe ìkan náà tún nìyẹn. Ìdàgbàsókè ilẹ̀ Ìbàdàn ó jẹ wá lógún. Gbogbo wa, àjùmọ̀ṣe wa ni o, kò ṣeé dá ṣe.
Ká má wò pé àfilẹ̀ fáwọn ọkùnrin nìkan.
Rárá o, kì í ṣe kitchen lásán ní iṣẹ́ wa. Bẹ́ẹ̀ ni. Ìdàgbàsókè láti sọra wa di ẹyọ kan. Ẹ mọ̀, èmi dìde nísìn, mo ní òkè nǹkan tí mo fẹ́ ṣe lélẹ̀, màá mọ A, màá mọ B, màá mọ C. Ṣé rí ntẹ́mi ń fẹ́, ọwọ́ yín ló wà, ntẹ́yìn ń fẹ́, ọwọ́ ẹni ló wà. Tí a bá parapọ̀, kò lè dodidi o.
Kò lè dodidi bàbá parapọ̀.
Bẹ́ẹ̀ ni.
Kò lè dodidi.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun, mo ti yọ ohun tí mo fẹ́ yọ báwọn. Ọ̀dà tá a bá wá fẹ́ sọ pé èròǹgbà yìí ó dúró déédéé,
Bẹ́ẹ̀ ni.
ǹjẹ́ ẹ tiẹ̀ lè yànnàná tá à ń pè ní ẹgbẹ́ gan fún wa ní láàrin ìṣẹ́jú kan pé ẹgbẹ́?
N tá a lè pè ní ẹgbẹ́ òun ni pé ìkórajọ, ìkórapọ̀ àwọn ènìyàn tí wọ́n wá láti agbègbè ọ̀tọ̀ọ̀tọ̀, torí pé ìpérapọ̀ yìí tá à ń sọ, ti ọmọ bíbí ìlú Ìbàdàn ni. A lè sọ pé tí wọ́n wá láti ìlú ọ̀tọ̀ọ̀tọ̀, bọ̀ tí wọ́n wá láti agbègbè ọ̀tọ̀ọ̀tọ̀, wọ́n kóra wọn papọ̀ láti ní ìmọ̀ kan, láti ní ìṣọ̀kan, láti ní àwọn nǹkan kan tó bind wọn together, láti mú progress wá sí inú ẹgbẹ́ àti Ìbàdàn lápapọ̀. Bóyá ó yé yín díẹ̀.
Ó ń yé mi, ó ń yé mi. Ẹ n tí n tẹ́ ń gbìyànjú àti sọ ni pé gẹ́gẹ́ bí ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn táwa jẹ́, pé àwa fẹ́ mú ìdàgbàsókè, ẹ jẹ́ kí àwa gbogbo wa ká kóra wa jọ pọ̀, ká fìmọ̀ wa ṣọ̀kan, ká sì ra wa lóṣùṣù ọwọ̀, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ó yé mi báwọn. Tọ́ ẹ ṣeun, ìyá mi olóyè
Afọláṣadé.
Afọláṣadé Aya Akínọlá.
Aya Akínọlá. Bẹ́ẹ̀.
Ẹ ṣeun. Ààrẹ fún gbogbo ọmọ Àjòròsùn Àjòròsùn Feminist Club.
Àjòròsùn Ọmọ Ẹ yọ ọmọ kúrò mẹ́.
Ẹ jẹ́ n kọ́kọ́ yọ ọmọ kúrò. Ẹ foríjì mí, èmi fẹ́ kó pọ̀ pé ńgbà tẹ́ ti jẹ́ ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn tó.
Àjòròsùn.
Àjòròsùn Feminist Club.
Bẹ́ẹ̀ni.
Àwọn ní là ń gbà lálejò lórí ètò lónìí tí wọ́n sì ń bá wa sọ bí ẹgbẹ́ ṣe ń lọ. Ẹ já tẹ̀wájú nínú ìbéèrè wa, màmá mi. Ọ̀dà, a ti mọ ìdí pàtàkì tẹ́ fi ṣẹ̀dá ẹgbẹ́ yín.
Bẹ́ẹ̀ni.
A sì ti mọ ibi tí n tá a lè pè ní táwọn olóyìnbó ń pè ní drive láti lè sọ pé àwọn àfojúsùn yín rèé, àwọn ibi tí ẹ ń gbé kinní ọ̀hún lọ rèé.
Bẹ́ẹ̀ni.
Ààrẹ fún gbogbo Àjòròsùn Feminist Club, láti bí ọdún 4 ọ̀hún, ẹ mọ̀ pé nílẹ̀ Yorùbá, tá a bá fẹ́ sọ pé ẹgbẹ́, òpó mẹ́ta náà ni ó di ẹgbẹ́ mú. Bá a bá mú lórí, tá a mú akọ̀wé àtàkápò, báwọn mẹ́tẹ̀ẹ̀ta wọn bí àsọyépọ̀, àgbọ́yépọ̀ bí ọba ti sí, ẹ mọ̀ pé ó ṣeé ṣe kẹ́gbẹ́ ti fẹ̀gbẹ́ wọn gànà kọ́kàn wọn ti ṣubú.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni, you are right. Bẹ́ẹ̀ni.
Ó ṣeé ṣe kó jẹ́ pé ẹgbẹ́ tí ó ti fẹ̀gbẹ́ wọn gànà kọ́kàn wọn ti ṣubú. Bó o ní àti jẹ́ olórí náà ò sì rọrùn. Ọgbọ́n wo lẹ̀ ń ta lẹ̀ ń tọ̀? Ẹ sì mọ̀ pé nílẹ̀ Yorùbá, ká má parọ́, nílẹ̀ Yorùbá, àwọn bàbá wa jí ó yé wa àtẹ̀yìn ìyá wa, ẹ sọ pé èèyàn ló ṣòro darí jù. Béèyàn bá ní kí ewúrẹ́ ńgbà wà ń kéke, ìyá wa wọ́n máa pe wọ́n léwúrẹ́ kan tẹ́ máa ń ṣe Àlàkẹ́ aláàánú kù kínní kan nǹkan kan, so tẹ́ máa ní jókòó bẹ́ẹ̀, ọ̀yá ká yọ gbọ́. Ṣùgbọ́n àwọn èèyàn aṣòro darí. Láti bíi ọdún kìíní, ọdún kejì, ìkẹta, ìpele kẹrin lẹ̀ ń gùn lọ yìí, tẹ̀ ń gún àkàsọ rẹ̀. Bó o lẹ̀ ṣe ń darí wọn, àbí ó jẹ́ pé àbẹ́yìn kọ́ lẹ̀ wà ń bẹ̀ látìgbà tẹ́ ẹ ti dá lẹ̀?
Àwa náà ni.
Bóyá ẹ̀ ń ṣe roster rẹ̀ ni ò bóyá.
Látìgbà tí a ti dálẹ̀, ká má parọ́, èèyàn ló ṣòro láti darí jù, pàápàá jùlọ obìnrin. Ṣe bẹ́ẹ̀ ni wàá ń lé ẹ̀yin náà sì mọ bá a ṣe ń ṣe. Ká wá mú irú ẹ̀ ń tẹ́ ẹ ní sílé yẹn, ká wá mú bí 30 àbógójì, ká kó wọn jọ sínú yàrá kan, ká ní ó yá, kẹ́nìkan wá máa darí wọn. Ṣó rọrùn? Kò easy o, torí pé ilé ọ̀tọ̀ọ̀tọ̀ la ti jáde. Ìwà ọ̀tọ̀ọ̀tọ̀ ló wà lọ́wọ́ oníkálukú. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, irú àwọn tí Ọlọ́run fi jíǹkì wa. Ojoojúmọ́ là ń gbọ́n sí i, ojoojúmọ́ là ń dàgbà sí i nínú òye, nínú ọgbọ́n àti ìmọ̀. Ẹni tó dàbí akọ̀wé, ṣe mọ̀ pé engine room ẹgbẹ́ òun ni akọ̀wé o.
Bẹ́ẹ̀ni, dandan.
Ó dángájíá, amòye ni, àbí báwo lè ṣe máa ń pa àwọn amòfin, barrister ni.
Amòfin Nù.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Torí
Ẹ bá ẹ kọ́kọ́ kan sàdánkátà, ẹ dákọ̀ ọmọ kẹ́ san sàdánkátà fún ká máa gbọ́.
Amòfin barrister Olúwatósìn Fágúnwà. Mo kan sára sí i, ó gbìyànjú.
Èmi náà kí yín o, ìyá wa.
À á jà ń gbà mí, á tún ṣe kínní, tó bá tún ti dalẹ̀, yóò tún ní, ìyá wa, ẹ lè bínú sí mi, ó ti tán náà nìyẹn, a tún ti ń bá láì lọ. Bẹ́ẹ̀ náà lẹ́yìn tó jẹ́ akápò. Akápò yìí, nǹkan kan la máa ń jà sí láti fi àsìkò rẹ̀ lẹ̀ fún mi. Òun ni ìyáàfin Lọ́ládé Babalọ́lá, àbúrò náà lòun náà tún jẹ́ sí mi. Ṣùgbọ́n mo máa ń dúró ní gbangba láti sọ fún wọn wípé tí owó yín bá sọnù, ẹ mú mi dì. For me, kí n tó lè sọrú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó níbi tí mo ti bá dé, ó ní tí mo ti fi
Èyí ò ní pé ẹ̀yin ẹ jẹ́ kí transparency kó wà, àkóyawọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun.
Bẹ́ẹ̀ ni. So mo máa ń sọ bẹ́ẹ̀ fún wọn. Wọ́n gbìyànjú lọ́pọ̀lọpọ̀. Àwọn ibi tí kùdìẹ̀kudiẹ wà, à ń mójútó, torí pé kò rọrùn o. Ee, obìnrin ló burú jù, kò rọrùn rárá rárá o. Ṣùgbọ́n èèyàn nílò ọgbọ́n, èèyàn nílò òye, èèyàn nílò ìmọ̀, èèyàn dẹ̀ nílò sùúrù. In fact, tí má fẹ́ sọ fún yín wípé mi gan tí mo jókòó yìí, ẹgbẹ́ ló sè mí díẹ̀ rọ̀, because tó o bá fẹ́ kẹ́gbẹ́ jọ, àfikún ni sùúrù gbọ́dọ̀ jẹ́. So ẹgbẹ́ máa ń shape èèyàn.
Tó yẹ pé ìwọ gán máa wò pé ṣé ìwọ lè lè ṣá nígbà míì, because àtọ́ni sùúrù wà nù wọn, èyí tó nínú fùfú wà nù wọn. Gbogbo wa la mọ̀ pé èèyàn mẹ́ta ò lè dúró lọ́tọ̀, a lè dúró méjì méjì. Mo máa ń sọ nǹkan kan fún wọn, bóyá ẹ lọ raṣọ ẹgbẹ́ ni o, bóyá ẹ ra nǹkan kan tó jọmọ́ tẹgbẹ́ ni o, kò lè a lè ní uniformity. Bóyá wà yẹn, gbogbo wa ò lè like ẹ̀. Tẹ́ bá ń ṣènáwó, tí mo bá bá yín ra aṣọ, mo lè bá yín rà á nítorí pé mo nífẹ̀ẹ́ yín. Ẹ tí má wo aṣọ yẹn gangan, mo lè má like ẹ̀, but because mo fẹ́ mú yín happy ni mo ṣe ra aṣọ yìí. Ṣó yé yín?
Bẹ́ẹ̀ni.
Ìfẹ́ yẹn ló yẹ ká máa lò nínú ẹgbẹ́. A lè ra, tá a bá ra aṣọ 1 million, kò lè wù gbogbo wa lẹ́ẹ̀kan náà. Ṣó yé yín?
Mo wà pẹ̀lú yín.
Kò lè wù gbogbo wa lẹ́ẹ̀kan náà. So fún díẹ̀ yìí, well, ibi tá a bá dé, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ibi tó mú wa lọ àti tó ń dúpẹ́ náà. So we have very cordial relationship láàrin wa.
Ẹ ṣeun, ìyá wa Fọláṣadé, ìyá olóyè Fọláṣadé, aya Akínọlá.
Bẹ́ẹ̀ ni.
Ààrẹ fún gbogbo Àjòròsùn Feminist Club. Ẹ ṣeun fún àsìkò yín àti bẹ́ẹ̀ ṣe ń bá mi yànnàná rẹ̀ lẹ́sẹẹsẹ. Ìyá mi ò lóòótọ́ àti lódodo ni pé obìnrin, ọkùnrin náà sọ̀rọ̀ darí ńgbà míì náà.
Àti wọ́n yẹn pọ̀, tí wọ́n yẹn pọ̀, àti wọ́n yẹn pọ̀.
Ah, mo wá rí i pé njẹ́ òní tá a pàdé lóde tá a tẹ́ ẹ rú dẹ́dẹ́ tẹ́ ẹ kàn dúdú tá a mo ayé ìyá rere, mo rò pé irú sẹ́rí bí ibi tí ìpéjọpọ̀ ẹ̀yin obìnrin bá wà tẹ́ ẹ̀ dẹ̀ fi máa ṣọ̀kan, èmi nígbàgbọ́ pé ibẹ̀ máa ń tètè máa dàgbà.
Bẹ́ẹ̀ ni.
Ní máa ń tètè máa dàgbà.
Bẹ́ẹ̀ ni.
Bàbá wa ní láàrin ọdún 4, mo fẹ́ máa ṣe kánmọ́kánmọ́ torí àwọn àkókò wa. Láàrin ọdún 4, ìbéèrè òun ìbéèrè ni bàbá wa dé láti ẹ̀ka àpolówó ọjà, ẹ̀ dáhùn béèrè ọ̀hún. Kí ni ẹ lè wò pé bí àwọn, ǹjẹ́ ẹ tiẹ̀ ti ṣe, ẹ jẹ́ ń gbé báyìí pé ǹjẹ́ ẹ tiẹ̀ ti ṣe bóyá bí ìrónilágbára bóyá láàrin ara yín pé obìnrin ni wá, ẹgbẹ́ wa rèé, àbẹ́ wò pé ẹgbẹ́ wa gangan àti ní àti tó tán, ẹ jẹ́ ká gbé ìrónilágbára ọ̀hún síta fún àwọn láti fi ran àwọn èèyàn kọ̀ọ̀kan lọ́wọ́, àbí bóyá bí àwọn ọmọ ìlú àbáwọn obìnrin bí akẹgbẹ́ wa. Ǹjẹ́ láàrin ọdún 4, ṣé àǹfààní rẹ̀ ti wà? Kó wá tó di pé dáhùn béèrè òun, ẹ jẹ́ n sáré dẹ́ka polówó ọjà, ẹ jẹ́ àtajà náà bọ̀, ẹ kú kalẹ̀. Bọ̀ padà láti ẹ̀ka polówó ọjà wa, ṣé ẹ wà ń bẹ̀? Ẹ mọ̀ ègbé kúrò ń bẹ̀ o. Ìkànnì JDN Radio 101.5 náà lẹ́ ń tẹ́tí sí lórí ètò tá a pè ní Remímíremí Ẹlẹ́gbẹ́jẹgbẹ́, pẹ̀lú èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olùkú yín, olólùfẹ́ yín, ẹ̀gbọ́n yín, bọ̀dá yín, ọkọ àwọn kan, crush fáwọn kan, àsọmú fáwọn kan, gbogbo tó bá wù kẹ́ ẹ pé ń gbòòrò ayé. Èmi ti yín tòótọ́, Káyọ̀dé ni mí, àjà olóko bàbá tóbi ńlọmọ ọmọ ayé mi ọ̀dà àwa ìsèpè ìràn wa àròyé ọba tó di kọ. Ẹ má gbàgbé pé ìyá wa olóyè Fọláṣadé aya Akínọlá, ààrẹ fún gbogbo ẹgbẹ́ Àjòròsùn Feminist Club nílẹ̀ Ìbàdàn bí ńlá ń gbà lálejò lórí ètò ló kọ gbogbo ẹgbẹ́ Àjòròsùn Feminist Club ẹni wọ́n ń sojú gẹ́gẹ́ bí ààrẹ. Ẹ má gbàgbé pé ẹgbẹ́ là ń dìú pẹ̀lú tá à ń bá a ṣe lórí ètò yìí. Ẹ sì máa fi ẹ máa tẹ̀ kẹ́ ẹ máa bá wa lọ bá a ti ṣe ń lọ. Àwọn tẹ́yìn náà bá ń fojú sùn ibẹ̀ náà lẹ́ẹ̀tì máa rí i pé ẹgbẹ́ ilé ni. Ẹ rí i pé mo béèrè, mo sọ ń jò ní pé ìbẹ̀rẹ̀ kó tó di pé ẹ darapọ̀ mọ́ ẹgbẹ́ kan, ẹ gbọ́dọ̀ wo kí ni ẹ ńbo ni àfojúsùn wọn. Láti bí ọdún mélòó gan ni wọ́n ti ń bá ẹgbẹ́ ọ̀hún bọ̀, ǹjẹ́ ẹ mọ̀? Ọ̀dà ńgbà ẹ wàá gbé wò pé ọ̀dà pé àti báyìí náà làwọn ti wà tí wọ́n ti ń exist. Ìgbà tẹ́yìn wá lọ rèé darapọ̀ mọ́ wọn, ṣé wọ́n ń lọ wájú ni àbí wọ́n padà ẹ̀yìn? Ibi tẹ́ ti mọ irú ẹgbẹ́ tó yẹ kẹ́ ẹ darapọ̀ mọ́ nù pé irú ẹgbẹ́ ìbí ń bá darapọ̀ mọ́ wọn, bó o ní ọjọ́ iwájú tèmi gangan.
Kí ni wọ́n ń ṣe ń bẹ̀ gangan? Ǹjẹ́ èmi gan sáwọn tí ó jọ lọ́pọ̀lọ́ pípé tó jẹ́ pé ìrònú wa ó lè jọ ó bára wa dọ́gba ni. Ẹ já máa bá kínní ń bọ̀. Ìyá mi o, mo béèrè ìbéèrè kan lẹ́ẹ̀kan kó tó di pé a lọ rèé tajà. Ǹjẹ́ ẹ bá ń fèsì sí ìbéèrè ọ̀hún? Ọ̀yá, láàrin ìṣẹ́jú bíi mélòó kan. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí ìrónilágbára, àbí kí ẹ jẹ́ n kó pọ̀ báyìí, ìrónilágbára ó dá dúró. Ẹ wá jẹ́ kí n sọ pé kí ni àwọn àṣeyọrí, ẹ jẹ́ á mú un báwọn pé kí ni àṣeyọrí tí ẹgbẹ́ Àjòròsùn Feminist Club tí wọ́n ti ṣe, kí ni tí wọ́n ti ṣe láàrin ọdún. Ó lè jẹ́ láàrin ara yín pé àwa gẹ́gẹ́ bí àwọn tí ò ṣe àṣe báyìí, àwọn kinní kan, àbí bóyá ẹ ti ṣe síta. Àwọn ẹgbẹ́ míì náà wà tó jẹ́ pé ó láwọn ẹgbẹ́ kan tí wọ́n fún àwọn ọmọ ní scholarship. Láti oṣù tó kọjá mo ti ń pín 50 slot ni wọ́n fún mi, 50 láti wọ iléèwé gíga sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìlé torí iléèwé ọ̀sán wò polówó kò nídìí kí n dákọ rẹ̀. So àti ń pín, wọ́n ó sì tún pín lórí ètò kó tún kí n tún tó lọ. So àwọn tí wọ́n bá tún, àwọn tí ò bá rọ́wọ́ rí ẹgbẹ́ kan nù. Àwọn kí ni àwọn tí ẹ̀yin náà ti wò pé wà bóyá àbí ẹ sì ń ní ẹ ti ya bátànì rẹ̀ lẹ̀ báyìí pé àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí lọ.
Ẹ ṣe, olóòtú. Ní àkọ́kọ́, nínú ẹgbẹ́ wa, àkọ́kọ́ make sure wípé ìfẹ́ tó jinlẹ̀ ó wà. Ṣe mọ̀ pé téèyàn bá kọ́kọ́ kó nǹkan jọ, ẹ kọ́kọ́ máa rí left, right and center.
Bẹ́ẹ̀ni, ẹ máa dùn ní.
Láti kọ́kọ́ But díẹ̀ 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 díẹ̀, a shape everything, a wà ní ìṣọ̀kan.
Bẹ́ẹ̀ni.
Ó kọ́kọ́ jẹ́ àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni wípé láàárín ara wa, because ilé la ti ń kó ẹ̀ṣọ́ lọ síta, àbí bẹ́ẹ̀ kọ́ ni Yorùbá ń sọ? Now, ẹlẹ́ẹ̀kejì ni wípé láàárín ara wa, ẹnikẹ́ni tó bá ní kùdìẹ̀kudiẹ, ó bẹ̀rẹ̀ látòrí owó ni tàbí lórí nǹkan míì ni, a gbọ́dọ̀ ready láti fi ara dí ibẹ̀ fún. Ẹgbẹ́ tiwa ò ń ṣẹgbẹ́ tí wọ́n kàn kó jọ láti máa lọ ṣe wẹ̀jẹ wẹ̀mu nìkan, gẹ́gẹ́ bó ti wà nínú blueprint wa. A kì í
Èyí ni pé ẹ ní àfojúsùn tẹ̀ ń tẹ̀lé.
àfojúsùn bẹ́ẹ̀ Tá à ń tẹ̀lé.
Ẹ ṣeun, yọ̀ọ̀dà fún yín.
Ìlànà wà, so kò ń ṣerú ẹ̀. And Ramadan yìí kọ́ la kọ́kọ́ fi bẹ̀rẹ̀, àti kọ́kọ́ ṣèkan ní last year tí a contribute owó. Ó ti ní bá a ṣe máa ń ṣe, ibi tí kùdìẹ̀kudiẹ bá wà, ibi tá a bá kọjú sí nígbà yẹn. But tẹ́ bá wo eléyìí náà, Ramadan tó lọ, tó ṣẹ̀ṣẹ̀ lọ yìí, àwọn àpò rice àti àpò ẹ̀wà àti àpò gàrí, a pín lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n.
Bágbára ti mọ.
Bágbára ti mọ.
Kó lè bá a kárí.
Kó lè bá a kárí.
Ẹ ṣeun.
Mọ́ṣáláṣí kan ní Aha.
Ẹ má wulẹ̀ dákọ̀.
So a dẹ̀ pín nǹkan tó ń lọ fún bí èèyàn bíi 250 tó ní kálukú dẹ̀ gba oríṣiríṣi nǹkan tí òun ṣe yọ kan. So Christmas náà tún ń bọ̀, a tún máa ṣe tìyẹn náà síbẹ̀. And then a ní àfojúsùn sí àwọn ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama, majority lórí ọ̀rọ̀ ẹ̀kọ́, educational materials tí a máa pín fún wọn. Tó bá ṣe ń lọ, ẹ̀yìn náà máa rí, torí ẹgbẹ́ tiwa kì í ṣe ẹgbẹ́ tó kàn lọ òde lásán. A ò fẹ́
Èmi náà fẹ́ ní béèrè pé èmi yín apàdé lóde kan jò ní bí òde bíi méjì àbí mẹ́ta. Mo wá fẹ́ ní òde mo máa ń rí yín lóde dáadáa, ẹgbẹ́ Àjòròsùn Feminist Club, bó o lọ jẹ́ sáwọn ọmọ ẹgbẹ́ ní í ṣe nǹkan ni àbí aródeyọ̀ lẹ́gbẹ́ ti yín ni àbí?
Well, tẹ́ bá
Àbẹ́ ti láwọn igi lẹ́yìn ọgbà kan tó jẹ́ pé gbogbo ń tẹ̀ ń ṣe, ẹ̀ kàn ń dá sọ́rùn wọn.
Ah, à ń da sọ́run Ọlọ́run ni. Tẹ́ bá ní àròdeyọ̀ ni wá, àgbà bẹ́ẹ̀, but òde nìkan kọ́ là ń lọ. Ṣe mọ̀ pé ẹni tí ò tí ì ṣèyàwó fọ́mọ nísìn, tó bá fẹ́ ṣe, aláti dìde sí Ẹni tí ìyá ẹ̀ kú àbí tí bàbá ẹ̀ kú, aláti dìde sí.
Dandan nù, dandan nù.
Irú ibi tẹ́ ẹ lẹ́ẹ̀ tí rí wa yẹn, ìyá ọmọ ẹgbẹ́ kan ló ṣaláìsí. Adẹ̀ láti daṣọ bò ó. Ara nǹkan tá a ṣe wà fúnra wa náà nìyẹn. Ṣòye yín nísìn, tí ò bá lẹ́gbẹ́, yóò ṣẹ̀ máa pe ọ̀rẹ́ kan bí ọ̀rẹ́ kan lọ́wọ́ ọ̀rẹ́, but àwa ojú kan náà la máa wà, tá a máa jókòó, tá a dẹ̀ máa ṣẹ̀yẹ fún ẹni tí onítọ̀hún. Ṣòye yín bẹ́yẹn nísìn?
Ó yé mi, ó yé mi.
So kò síbi tí a ti lè bára wa ṣe.
Tọ́, ìyá mi ò, ẹ ṣeun. Ẹ jẹ́ kí n mú un báyìí. Ǹjẹ́ ọmọ bíbí, a ti mọ̀ pé ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn nìkan ni wọ́n ń darapọ̀ mọ́ yín.
Bẹ́ẹ̀.
Ọ̀nà wo gan àwọn míín wà nù ilé tí wọ́n wò pé, orí mi sì ń wú, ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn lèmi náà, àbí bó gan lẹ tiẹ̀ ṣe ń gbà àwọn èèyàn, àbí ẹ kàn wò pé èmi àtẹni àjọ ń ṣiṣẹ́ níbì kan náà, á dára wa mọ̀, èmi àtẹni ẹ̀jẹ̀ akóra wa jọ, àbí ẹlòmíì tó bá wá láti ta tẹ́ ẹ̀ mọ́ rí, ẹ kàn ń gbà á, àbí àwọn ọ̀nà wo, ìlànà wo, ṣé wọ́n gba fọ́ọ̀mù ni àbí nǹkan kan, bó lẹ ṣe ń ṣe?
Ẹ ṣeun gan ni. Ṣe rí, oríṣiríṣi ọ̀nà ló wà tá a fi lè gba ènìyàn wọnú ẹgbẹ́, pàápàá jùlọ recommendation láti ọ̀dọ̀ ẹnìkan sí ẹnìkejì tó jẹ́ tóun náà jẹ́ ọmọ Ìbàdàn, tó dẹ̀ mọ̀ yìí pé ẹni tóun fẹ́ introduce náà, ojúlówó ọmọ Ìbàdàn ni. Ìyẹn jẹ́ àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ẹgbẹ́ gangan wá ní criteria, àwọn ìlànà tá a máa ń tẹ̀lé láti gbàyàn wọlé. Number one nú ẹ̀ náà dẹ̀ ni tó dẹ̀ ṣe kókó jù náà ni pé ǹjẹ́ bàbá rẹ̀, ǹjẹ́ Ìbàdàn ni? Ó yàtọ̀ sí pé ìyá mi ní Ìbàdàn.
Ìbàdàn ẹni tí.